Bìrìtìkó. Lẹ́yìn ìsinmi ọlọ́jọ́ gbọọrọ tí a ti gbà nígbà tí oṣù Ramadan wọlé, a padà sórí ètò ẹ̀kọ́ wa Yorùbá Bìrìtìkó. Àwọn akẹ́kọ̀ọ́ mi ta ní Abdulsalam Adébáyọ̀ àti Maisọ Adébáyọ̀ náà ní wọ́n wà níkàlẹ̀. Èmi atọ́kùn ètò náà ní Adébáyọ̀ Ṣẹ̀rídì. Lónìí a fẹ́ kọ́ nípa ọ̀rọ̀ ìṣe. Kí ni a pè ọ̀rọ̀ ìṣe o?
Ọ̀rọ̀ ìṣe ni àwọn ọ̀rọ̀ tó ń sọ nípa ohun tí ẹnìkan ṣe tàbí ohun tí ó ṣẹlẹ̀.
Tàbí ohun tó ṣẹlẹ̀. Fún àpẹẹrẹ, màá máa mú àwọn ọ̀rọ̀ ìṣe kan wá ní èdè Gẹ̀ẹ́sì tí ẹ máa bá mi tú sí èdè abínibí wa, èdè Yorùbá. Arábìnrin Rumaisọ, ẹ bá wa tú àwọn èdè Gẹ̀ẹ́sì, ọ̀rọ̀ ìṣe èdè Gẹ̀ẹ́sì tí mo fẹ́ dárúkọ ẹ̀, ẹ bá wa tú wọn sí èdè Yorùbá. Tẹ́ dẹ̀ fi àmì lé wọn lórí bó ṣe yẹ kí wọ́n wà níbẹ̀. Alákọ̀ọ́kọ́ ni èyí tí a pè ní learn. Learn. Kí ni yóò jẹ́ ní èdè Yorùbá?
Kọ́.
Kọ́, ká kọ́ nǹkan, kọ́ mí, ẹgbàá mi tó wà lọ́yẹ kọ́, kí wọ́n lọ yẹ kọ́, kọ́ yẹn, kí ló yẹ kó wà lọ́wọ́ abẹ́ yẹn? Ẹ ti gbà, ó yẹ kí ẹ fọmọ sí, ẹ ti rántí, ẹ fọmọ sí, ọ̀yá, ẹ má fàsìkò ṣòfò púpọ̀. Sleep, kí ni yóò jẹ́?
Sùn.
Sùn, sùn. Àmì wo ni ó wà lórí ẹ̀?
Dò.
Dò, ẹ ti gbà o. Eat, kí ni ó jẹ́?
Jẹ.
Jẹ, ọjẹ. Kí wá ní àmì tó wà lórí ẹ̀?
Re.
Re, ẹ pàtẹ́wọ́ fún wọn. Arákùnrin Abdulsalam Adébáyọ̀, ẹ̀yin náà bá wa tú àwọn èdè Gẹ̀ẹ́sì, ọ̀rọ̀ sí èdè Gẹ̀ẹ́sì mẹ́ta tí ó wà nísàlẹ̀. Play, kí ni ó máa jẹ́?
Ṣeré.
Ṣeré, ṣeré ni play, ó ṣeré. Kí ni àmì tó máa wà lórí ṣeré o?
Rèmí.
Rèmí, rèmí, ẹgbà, ẹgbà, ẹgbà. Wear, wear, kí ni òun tiẹ̀?
Wọ̀.
Wọ̀, wọ̀. To wear something. Ó wọ̀, wọ̀. Kí ni àmì tó máa wà lórí ẹ̀?
Dò.
Dò. Dò. Talk. Kí ni talk?
Talk.
Kí ni ní èdè Yorùbá?
Sọ.
Sọ, sọ àbí sọ̀rọ̀. O lè pè ní sọ, o lè pè ní sọ, o sì lè pè ní sọ̀rọ̀. Kí wá lámì tó máa wà lórí ẹ̀? Sọ̀rọ̀. Kí ni àmì tó máa wà lórí ẹ̀?
Mímí. Re.
Irọ́, bó ní sọ̀rọ̀, ó sì jẹ́ re. Sọ̀rọ̀, bó ṣe pé ẹ̀ náà ni.
Mímí.
Dòdò, sọ̀rọ̀.
Dòdò.
Ẹ sọ̀rọ̀. Dòdò. Ẹ tún lọ nídìí, ẹ tún lọ ṣe àgbéyẹ̀wò ètò ẹ̀kọ́ àmì. Kí ló bá yé dáadáa. Ní ọ̀sẹ̀ yìí, ibi tí a fi àdàgbé ètò rọ̀ sí. Lọ́sẹ̀ tí ń bọ̀, ẹ wá lo àwọn ọ̀rọ̀ ìṣe yìí. Ṣé gbọ́? Kẹ́ lọ múra o. Ẹ lo àwọn ọ̀rọ̀ ìṣe yìí, ẹ lò nínú gbólóhùn ní ọ̀sẹ̀ tí ń bọ̀. Sọ gbọ́ pé arákùnrin Abdulsalam, kó lọ fi sọ́kàn pé wà á lo àwọn ọ̀rọ̀ yìí nínú gbólóhùn ní ọ̀sẹ̀ tí ń bọ̀. Ìyóò tún tó di ní ọ̀sẹ̀ tí ń bọ̀.